Congratulations.
Kí ni ẹ sir?
You are 7 weeks pregnant.
Oh my God! Ẹ sure, ẹ serious?
Ah, ṣebí test àṣẹ ni.
Oh my God, I'm so happy right now. I never saw this coming.
Kí lẹ fẹ́ ṣe?
Wow! I need to make a call.
Ẹ má gbàgbé o. Condition tẹ́ wà yìí, ó require medical attention.
Oh yeah, mi.
Hospital wa náà ní kẹ́ ti wá ṣe super.
Baby, hello. What? Good news, good news. Hello, ṣó gbọ́ mi? Yeah, mo wà lọ́sípítù sí. Yeah, guess what?
Wo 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 wo, mi ráyè láti máa guess anything. Just go straight to the point. Sọ̀kọ́ tó wà lẹ́nu ẹ. What? Ó ṣe kí ni?
Má jẹ́ kí ló ṣẹlẹ̀? Ìwà àti tani? Ṣòrí, just tell me what it is. Because àtòkè ni mo ti ń ṣe gbogbo yẹn ṣe kúrúkúrú. Ìwà àti tani, kí nìkan tó ṣẹlẹ̀ gangan? Irú business wo ló ń ṣe? Ta ló ṣe? Just explain it to me. Jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Nonsense.
Progress. Progress.
Na two.
Kí ni progress tó wà nù life yìí? Ṣé èèyàn kan lè sọ kó kàn sọ fún mi pé progress tó wà nínú life yìí ni? You guys are not doing your job. Kí ló wá ṣe ń bí?
Ọ̀gá, ó kù díẹ̀ ká débẹ̀ ní ìtẹ̀lé explain tó wà bóyá òun kùn wá ni o, bóyá mo ní ìsọ̀nà ni o, but we just have to find our way back to the station.
Oh my jeez.
Sorry, sir.
My jeez.
Nígbà tí mo notice situation at hand, mo wá suggest pé ká padà sí station.
Ṣùgbọ́n nǹkan tó sọ sí fúnra rẹ̀. Mo ní ṣo listen síra ẹ̀.
Ṣe sir.
Ṣó yẹ kí wọ́n wà nínú force? Dá mi lóhùn. Ìgbà tó wo situation of things bó ṣe rí, òun ló ṣe fi bẹ̀yẹn lẹ̀ ló ṣe wá síbí. Ìgbà tó wá wá síbí ńkọ́? Kí ló fẹ́ ṣe ń bí?
Sir, a wò wípé tíwájú ò bá ṣe lọ sir, ó yẹ kí ẹ̀yin ṣe padà sí ni sir.
Àti kó ṣìmẹ́rò. No, no, ọ̀kadà ló yẹ kó máa wà. Kò yẹ kó sínú force rárá. Iwájú ò ṣe lọ ìyẹn padà sí. Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè tó fẹ́ bá mi gbọ́ unimaginable statement tó ń jáde lẹ́nu ẹ̀yin officers of the law? What is all this for goodness sake?
Sorry, sir. A kàn ní ká wá report fún yín ni. A lè return síbẹ̀ yẹn immediately, sir.
Victor, you are sick.
Yes, sir.
Dismiss!
Yes, sir.
Yeah, lẹ ó máa wò. Ìyá lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyá lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú. Ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn.
Thomas. Who is this?
To an everlasting relationship.
Thank you. Babes, I caught one street robber today. Oh.
Street robber?
Uh-huh.
Ah, ìyẹn kéré sí wọn náà.
Gbàgbé, odò kéékèèké ló máa di ńlá. You don't know.
Anyway, at least akọ̀gbọ́n ó ṣáà ti wà ní sẹ́ẹ̀lì yín.
I deleted him.
Ó pa?
Yeah.
Street robber?
Yes.
Ó tiẹ̀ fún second chance, kí ló tó ń pààyàn bẹ́ẹ̀? Oh, no second chance, nothing.
Babes, bad people don't change in my dictionary. They don't change.
Tó bá jábúrò ẹ̀ ńkọ́?
I'll do the same thing. Hmm? Yeah.
Huh?
Mm-hmm.
I miss you, my baby.
Well, just mọ́jú ni now.
Uh-uh. Oh, tell what romantic.
Oh.
That means I can't have enough of you.
Oh, that's true. I'll be right back.
It's all right. Just take care of yourself. Most importantly, Àtinúkẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run má fi ṣe wàhálà. Gbogbo fòsókè fòsódò tó máa ń ṣe níbi iṣẹ́ yẹn. Protect my own child, okay?
Mo ṣe wàhálà. I'm doing my job.
I know.
Iṣẹ́ mi ni mò ń ṣe.
But you need to protect our baby.
Okay.
All right? Then èmi náà ti lè sọ bóyá àwọn lè jáde lé ní ṣá, I'm not sure.
Okay, see you later then.
I'll miss you, darling.
Okay.
Take care, baby.
All right.
I love you.
Me too.
Ẹni bá ó ṣẹ́jú akàn apẹ̀lẹ̀ tí omi.
Hello. Are you sure with this information? Tí mo bá débẹ̀ yẹn tó bá wrong, you know me very well. Okay, I'll be there with my boys.
Get. It's no time to play now. No time to check.
They observe anything?
Be like say person dey follow us.
I'm not sure because nobody follow us reach Kaba.
You feel am?
Come over ahead.
Okay. I say person dey follow us. Person dey follow us.
E no possible.
Me watch.
Your hands up. Tẹ́ bá pariwo, àfibọ̀ fọ́ inú ìdánù.
Shut up! Any sound from you, you are dead.
Ṣó ti rí nǹkan tí mo sọ fún ẹ sí? Reasons tí mo ṣe máa ń deal pẹ̀lú different kind of people nìyẹn. You see what I'm saying?
Irú bàbá ewu àwọn kò ṣe àwọn sójà tèmi, àwọn sójà àwọn tájù ni èmi kọ́ bọ́lá àwọn sójà yẹn, àwọn sójà tèmi ti deliver. Bàbá ìwọ ẹrù rè, bàbá ìwọ ẹrù òun rè, ẹwọ ẹrù rè.
No be today na, wọ́n ti pẹ́ every day.
Àwọn máa fún mi yẹn, players méjì ló fún mi. Ìkan nínú wọn ló play ball. Ìkejì ńkọ́?
Oh bàbá máa débi next one minute máa débi sí ẹ máa rí sí ẹ bá.
Aláì ń lọrí o, ṣùgbọ́n mi bọ́rí.
Ó bọ̀ ní báwo, kí ló ṣẹlẹ̀?
Hands up, everybody! Ọba mi lámì. If you move, ọba mi lámì jù. Excuse kan péré ni mo ní láti fi bọ́ fọ́ orí ẹ̀ dànù.
You? Wow!
Baby, I can explain.
Raymond, come with me. Cocaine dealer?
Baby, I can explain like I said. Just try to get me out of this mess. Then we can talk about it.
You can't trust anybody. Why?
Just get me out.
Why can't I even trust anybody? Everybody, damn.
Now listen, baby, just get me out of this mess. Then we can talk about it.
Why can't I trust anybody? Why?
Remember, I'm the father of your unborn child. So we can talk this over.
My life is my job, and my job is my life. Sean! Try to escape, so I shot him.
Okay.
All the rest, I'm packing.
All right, ma.
Mama di
Fún mi ní account number.
Ìyá mi, Ọlọ́run mi ò mọ̀ pọ́pọ̀ tó báyìí. 300,000 tẹ́lẹ̀ fẹ́ fún mi, ẹ jọ̀ọ́ bá mi 200,000 kún kó pé 500. In case of next time, I let you find another info.
You know I'm always very serious with pẹ̀lú iṣẹ́ mi.
I know.
Or you want to go with them?
Ah, no, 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 no.
Oh yeah.
22104482.
Iṣẹ́ mi na wuye wuye ya. Iṣẹ́ mi na wuye wuye ya. Oh, yeah. Iṣẹ́ mi na wuye wuye ya. Àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí a máa sùn, òun gangan kò ní fojú kórun o. Ìlà ẹ̀ àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi.
Apẹ́lẹ́ tí omi yẹ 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 lẹ́ ó máa wò. Ìyá lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ. Òun ló yẹ lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá bọ́gbọ́n kúkú. Ìyá rẹ̀ àkàngbọ̀n sísìn. Yẹ yẹ yẹ. Ẹdìyẹ tó dá fanu la fi ń kó fa. Sábà ní kámẹ́ni ọ̀la la máa mú. Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di.
Ní sùúrù. Calm down. But ṣo mọ̀ pé o kì í mọtí tó báyìí ṣá? Má máa ṣe ra ẹ léṣe.
I've never.
I warned you. Like, I warned you before you did it. I warned you.
I've never really regretted any of my actions. I'm just drinking to calm my temper. But people are evil.
People are evil. Are you just knowing? Guy, you are an officer. You should know the whole world is full of chaos. I mean, ó yẹ kó yà ẹ́ lẹ́nu.
Kẹ́ má bàa pẹ́ létí omi, torí pé ní báwo ṣẹ́jú akànràn apẹ́ létí omi. Ìyẹ́ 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 lẹ́ ó máa wò. Ìyẹ́ lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ.
Ẹ yá mi létí ìgbọ̀nyín. You cannot search my compound. Èèwọ̀ ni àgbẹ̀dọ̀. Ilé mi dán dáadáa. Ẹ lè search ẹ. Ẹ padà lọ sọ fún àwọn ọ̀gá yín pé èèwọ̀ ni àgbẹ̀dọ̀. Torí ẹrù wèrè ni kò ṣeé tú. Kí mo sọ?
Ẹlẹ́rù wèrè ni kò ṣeé tú.
Again?
Ẹlẹ́rù wèrè ni kò ṣeé tú.
Again?
Ẹrù wèrè ni kò ṣeé tú.
Tí egungun bá dán wò,
á di èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀.
Now, get out of my compound. Never to come back. Ìta!
Move!
Sir, sir! Yes, sir! Sir!
Move! Idiots.
Sure, sir.
Relax.
Thank you, boss.
Ire, how are you?
Fine, sir.
Straight to the point.
Okay, sir.
Man kan wà. Mi ò sọ wípé ó difficult fún wa láti mú. Mi ò sọ pé ó le fún wa láti track. But ọmọ system tí à ń operate ń sìn ní police force.
Yes, sir.
You work more here ju girigiri lọ. You know, in most times, tí girigiri bá pọ̀, a máa lose a lot of things.
Yes, sir.
So, ibi yẹn, òun ló fà á tí mo fi request fún ẹ láti jẹ́ kí wọ́n post ẹ wá síbí.
Thank you, boss.
And láti ìgbà tí o dẹ̀ ti débí ni mo ti ń observe ẹ, ni mo ti ń show ẹ, and gbogbo èrè ẹ kò sí tí òun mi ń bẹ.
Thank you, sir.
Mi ò mọ̀ bóyá o ti gbọ́ nípa man tí mò ń sọ̀rọ̀ nípa yẹn, because case man yẹn is one of the major cases tí ó wà níbi tí I'm try láti track down. Mi ò mọ̀ bóyá o lè handle case ẹ.
Yes, sir. You can count on me, sir.
Are you sure?
Yes, sir. Nítorí there is nobody above the law, including those that made it. Mo dẹ̀ assure yín pé ọwọ́ á bà.
Fantastic.
Yes, sir.
Exactly bó ṣe sọ̀rọ̀ ẹ gangan náà ni mo ṣe bá ẹ.
Thank you, sir.
Okay. There's a lot tó ní láti mọ̀ nípa ẹ̀. Case file ẹ̀ ó wà lọ́wọ́ Inspector Kẹ́hìndé.
Okay, sir.
So tó bá ti ń padà sọ́fíìsì ẹ̀ ń sìn, màá ní pé kó wá bá ẹ bẹ̀ so ẹ lè jọ sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay, sir.
Okay?
Yes, sir.
Reward wà bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan.
Thank you, sir.
Is there any other thing you want to tell me?
No, sir.
No.
Yes, sir.
No.
Yes, sir.
Okay.
My pleasure, sir.
You can go.
Sure, sir.
Okay.
Hello. Gbémisọ́lá, where are you? Mo ti wà lọ́fíìsì ọ̀sẹ̀. Ẹ o lè wá síbí. Ẹ máa bọ̀ ní station.
Ah! Ó máa ṣe o, ọwọ́ èpo ló kó bá mi. Ẹjọ́ sá, ẹjọ́ sá, àtẹnujẹ, àtẹnujẹ ló fẹ́ pa. Ẹjọ́ sá.
Keep short.
Ẹ wo sá, ní láti parọ́ fún mi. Èmi gangan bí girlfriend Mario. Ìyá ṣẹ́bi bí mo ṣe débẹ̀ ni mo receive call tó ní kí n tètè discharge kúrò ńbẹ̀. Nǹkan tí mo dúró àti ṣe ni ẹ táwọn boys yín fi dé bọ́ wọn bẹ̀, ẹjọ́ ẹ ṣàánú mi.
Ó ní ó ṣe Yahoo plus. So kí ló ń ṣe nílé Mario tí wọ́n ti mọ̀ ẹ́?
Yes, sir. Orí system máa ń wà. Mo máa ń bá àwọn bọ́ǹkù. Mo ní Mario, mo ṣàlàyé fún wọn. Tó mo ní ìdánwò school, mo lè ṣàlàyé fún wọn fọ́jú àwọn àdìgbà máa wọn ṣiṣẹ́ oṣù 3 pé àwọn máa fún mi. Lọ́dún lọ sí bẹ̀rẹ̀ nígbà.
Ọ̀gá, ẹ má dá lóhùn. Bó ṣe wà yìí, òun gangan náà ń pè ní small body big engine. Ẹ má yẹ kó parọ́ fún wa.
Ọ̀gá, ìjọ, ọ̀gá máa ń forúkọ yẹn kàrámọ̀ mi ni.
Wọ́n forúkọ yẹn kàrámọ̀ yẹn.
Boss, àwọn boys tẹ̀ ń wò yìí, àwọn ní 12 13 tí Mario ń lò. Tá bá tọ́jọ́ wọn dáadáa, wọ́n sọ ibi tí Mario wà one time.
Wọn ní choice. Ta ni wọ́n ń pè ní magic finger ní?
Ah, èmi ní sà.
Interesting. Ìwọ ni magic finger ọlọ́wọ́dán.
Èmi ni.
Ìwọ ni alápá tínrín ọlọ́wọ́dán tí wọ́n máa ń sọ pé ó good lórí system gan.
Bẹ́ẹ̀ ni sà.
How old are you now?
Just 16 years, sir.
It's okay. By the time tó bá lò 26 mọ́ age ẹ̀, tó bá jáde, wàá wá ṣẹ́ṣẹ́.
Ah, ẹ ṣàánú mi, sir.
Ṣé ọmọ bí tó wà ṣá? Jídé.
Sir.
Káwọn méjèèjì yìí lọ sí ọ̀sẹ̀ ẹ̀kọ́ wọn lọ.
Ẹ ṣàánú mi, sir. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, sir.
Àwọn ìpolówó bá wà. Ìwọ ni girlfriend Mario. Ẹ ṣáà mọ̀ ọkọ ẹ mọ̀ ká. Ẹ kàwé àbí? Gbogbo nǹkan tẹ́ lọ kọ́ ní school yẹn, ibi ilẹ̀ tó máa fi ṣe exam. Tó bá dijọ́ mi tó bá rí epo, máa sọ fún wọn pé ẹ̀jẹ̀ ní òní làmọ́.
Miss Workaholic.
Workaholic bíi ti báwo? Hey, Tomi, I have news for you.
You have news for me? Jọ̀ọ́, nítorí Ọlọ́run. I hope it is not bad news.
Bad news, bad news bíi ti báwo? Ọ̀gá mi ló pè mí that he wants me to go and arrest one deadly criminal, and getting him won't be easy at all.
Ẹ bọ̀ ní sùúrù náà. Kí ló dé tó fi jẹ́ wípé ìwọ nìkan ló máa ń rán níṣẹ́ ikú gbogbo ìgbà? Why?
Ó bẹ̀rẹ̀ o, iṣẹ́ ikú bíi ti báwo? You know it's my job. And I don't joke with my job. My job is my life and my life is my job.
I get it. So? I get it, but I mean, ó yẹ kó ní style tó fi lè máa yẹra fáwọn iṣẹ́ ilé kọ̀ọ̀kan.
Babes, àdébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni.
Okay. Anyways, the wig you said you like.
Really?
Oh, yeah.
Oh, thank you. Wow, it's beautiful.
Ṣé o máa rock ẹ̀?
Eh, no insult me o. Abeg, if you want your wig back, take, abeg. What?
Ṣáà rock yẹn gangan ni kókó.
I will do that.
Oya, take.
Babes, mo ti ń lọlé o. Should I go and drop you?
Ah, no drop me, abeg, abeg, no drop me. Boredom will kill me for that house.
Really? So you should go to my place.
Please, please, let's go.
Okay.
Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísè.
Irọ́ lẹ pa. Arákọ́mọ̀jọ́ ló kọ́ tá a pè kú. Àríkọ́ kọ̀máwọ̀ ló kọ́ tá a parun. Àbójú takókò ló kọ́ tá a pè sàsì. Ẹ lè mú mi o, irọ́ lẹ pa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Irọ́ lẹ pa. Ṣàngó láti bọ́.
Arrest him!
Tíjọ́ tayọ̀ bá rà fi mú ọ̀run wọ gbódù. Ó yá.
Ire, I must commend your effort. That was a brilliant job. No, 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 no. O really try gan. Àbí kí ni mo sọ? No, no, no. O really try gan. And nǹkan tí mo dẹ̀ sọ fún ẹ nípa pé reward wà. Má worry o. Reward wà fún everything tí èèyàn bá ṣe dáadáa.
I'm honored, sir. Ẹ̀yin náà lẹ kọ́ wa.
Fi kíkọ́ lẹ̀. It's been 15 years ago now tí a ti ń try láti track mine down. Iṣẹ́ burúkú ló ṣe. Kò sí ẹni tí ò tí gbé tó tí gbé lọ sí department yẹn láti arrest man yẹn. A ò mọ̀. Bí kan ló deku, bí kan ló dáyán, bí kan ló dájá, mi ò tiẹ̀ understand. Téèyàn wọn máa deku níwájú ìbọn tí wọn ò lè arrest ẹ̀ wá sí station mi, kò yé mi. Ìwọ náà ti wà department yẹn rí àbí?
Yes, sure, sir.
Mi ò gbọ́, sọ̀rọ̀ sókè, mi gbọ́.
Sure, sir.
Sure sir, ó ti gbọ́. Sure sir, òun náà ti wà department yẹn rí, wọn ò rí mú mi mọ̀ bóyá gbà tiẹ̀ ló dájá àbí gbà yẹn ló dẹja, kò yé mi. So tí wọ́n fi lè mú débí, no, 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 gbàgbé ẹ̀, má worry. A lot of things wà tí máa ṣe fún ẹ, máa recommend ẹ. Ìwọ náà dẹ̀ máa rí position tó máa wà in the next 2 months.
Thank you, sir.
Ìwọ má worry o, ṣáà máa ṣiṣẹ́ lọ. Okay?
Yes, sir.
Oh, good. Yes.
Thank you, sir. Every day for the thief, one day for the owner.
Definitely.
Kí Ọlọ́run fún wa ṣe.
Àmín, Ọlọ́run tiẹ̀ ti ń fún wa ṣe pẹ̀lú eléyìí tó ń ṣe.
Hello? Yeah. What? How? When? Oh my God. There's a problem, sir.
Why, when, how nìkan ni mo gbọ́. Problem wo ló wà?
Man Ajali yẹn ti escape.
What?
Yes.
Tí mo sọ̀rọ̀ ẹ̀ nísinsìnyí.
But nínú special cell la fi wọ́n sí now.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Come to think of it, babaláwo ni ẹni tá à ń sọ̀rọ̀ pa ẹ̀.
Come off it. Kí ni irú ọ̀rọ̀ tó sọ yìí? Babaláwo, kí ni babaláwo yẹn ní mean?
Sorry, sir.
Kí ni meaning pé ó jẹ́ babaláwo ni? Èèyàn dé station one b. Commissioner ti gbọ́ pé a ti mú babaláwo kan sí station one b. You are not telling me wípé ó lè disappear. Disappear lọ síbò? Ṣé kó disappear post mi ni? Àbí kó disappear àbí kó lórí seat?
If he could disappear, kò yẹ kó débi rárá.
Àbí? Okay, no problem. Oh, God, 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 God. Okay, I know what to do. Ẹ má worry. You can go back to your duty post. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Máa pè yín very soon. Ẹ lè má lọ.
Sure, sir.
Iṣẹ́ mi na wuye wuye. Iṣẹ́ mi na, iṣẹ́ mi na, iṣẹ́ mi na, iṣẹ́ mi na. Oh, yeah. Iṣẹ́ mi na wuye wuye.
Bàbá, ń pè yín. Ẹ rí ọ̀rọ̀ ẹ̀ bíi pé odò ta fojú rí náà tó fẹ́ gbé ni lọ.
Abẹ́rẹ́ alọ́kọ̀nà òkú ó tó di.
Lóòótọ́ èmi fúnra mi mọ̀ ẹ́ pé kì í ṣẹran rírọ̀. Àmọ́ tó fi lè yìnbọn fúnru yín, tó yìnbọn fúnru yín tó fi lè wọlé, kí ló jẹ tẹ́lẹ̀ kùn? Àbẹ́yìn fúnra yín jẹ́ èèwọ̀ ni.
Kàyéfì ńlá ló jẹ́ fèmí náà wípé ọta àbọ̀ ọmọ yẹn lè wọ̀ mí lára. Àmọ́ nǹkan kan ni mo rò, ó jọ ń pé Ẹgbẹ̀jì ló ń ṣoògùn fọmọbìnrin ọ̀hún.
Ẹgbẹ̀jì? Ta ló ń jẹ́ Ẹgbẹ̀jì? No, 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 no. A ní láti mọ ẹni tó ń jẹ́ Ẹgbẹ̀jì yẹn. Ṣó ti yé yín sìn? Nítorí tó ń bá ń pretend fún àwa ní ọ́fíìsì, pàápàá jùlọ èmi, wípé òun ò lóògùn tó dẹ̀ lè yìnbọn fún yín tó fi wọlé. Àà, mo gbọ́dọ̀ mọ Ẹgbẹ̀jì, mo gbọ́dọ̀ mọ ẹni tó ń fura rẹ̀ jẹ́. Ó máa ń ṣe gẹ́gẹ́ fún mi ni. Mi ò mọ irú èèyàn tó jẹ́. Ó pretend fún mi èmi.
Then you have to call her to order. Jẹ́ kó mọ̀ wípé odò kéékèèké ni alákàn lè wẹ̀. Tí eré bá di eré agbami, agbémùwẹ̀ lọ. Call her to order.
Ẹ wò, ìtura mú báyìí níjà ẹkùn. Tẹ́rù bá kọ ilẹ̀ tó bá kọ òkè, ó níbi tá a máa ń gbé ka.
Ó yẹ kẹ́ ti ṣe yẹn tipẹ́, ó yẹ kẹ́ ti ṣe yẹn tipẹ́, kò yẹ kẹ́ máa dẹ́rù bà wá ń bí. Ah, ìbọ̀ràn yín màá ń, ìbọ̀ràn yín màá ń. Ah, tala wa, ẹ máa fún wa máa jẹ, ẹ máa fún wa máa fi wẹ̀, ẹ máa fún wa máa tì bọ̀dì.
Ẹ ìgbà tó yìnbọn fún mi tó wọlé tòótọ́, ṣébi kú ni?
Bíbọn bá bá yín tí òkú, kí ló fi wọlé?
Tí ìbọn bá ba arú èèyàn.
Ẹ bàbá, It's enough.
Kí ni ìbọn ṣe bá yín fún? Òun kọ́ ni ìbọn bá yín yẹn. Gbogbo ètò wa wà lára tiwa ń kọ́.
I said it's enough. Ó ti tó.
Done. Later.
Look, bámọ̀ ẹ sọ̀rọ̀. Kó yẹ pé balẹ̀. Talk to her.
Okay, sir. Later.
Àbá bíbí ẹ jáde for the first time, mo ní kí lè máa mú nípa ẹni sí.
Ọmọ ìsìn you should understand me. Ẹni tó bá fi ewúrẹ́ mọ́lẹ̀, ó di dandan kó ṣọ̀rọ̀ nípa. Ẹni tí ò pọ̀jù fún wa ni. And moreover, kì í mu malt.
Wọ́n rẹ̀ fi sílẹ̀, ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣèpè.
Má tiẹ̀ dá lóhùn.
Hello, ladies, ẹ dúró.
Abeg, abeg, abeg.
Ẹ dúró náà.
O tí sọ fún mi nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi àti ẹnìkan lájọ ní pàrọ̀. So how come you come with your, I don't know?
Yes, Thomas. She's my sister. I brought her because I want you to enjoy better.
Really?
Yeah.
How?
Yes, àjọjẹ ló máa ń díjú. At least ẹ bá jẹ́ṣẹ́ tẹ̀gbọ́n tàbúrò rẹ̀. Ẹ tọ́ for the first time kẹ́ lè mọ̀ pé rere lolúwa.
Oh my God. This is seriously.
Àbí o, má dá lóhùn jàre. Ó máa ń bá mi argue all the time pé òun mèrè ṣe jù mí lọ. Torí ẹ̀ mo ṣe mú wá pé ká wá confirm ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
So ọ̀dọ̀ mi lẹ fẹ́ fi ṣe testing ground. Hmm?
Yes, even tẹ́ bá mind, ibi ìbá ṣì wà covered. Ẹ ṣe jẹ́ kí n gbá microphone yìí mú. Kí mi kàn fi máa kọrin.
Ah, ó yẹ kó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn pé anyway láti lè ṣe o, anyway a máa ń dùn lẹ̀, ó ti yí ẹ.
You guys are.
Sister.
What's going on here?
Yes, it's a setup. Èmi ni mo ní kán poison yẹn, and the poison máa last for 12 hours. You need to follow me for some questioning because the solution to the poison that you heard is with me.
Lakalaka lakalaka mo fi lakalaka mo mi lakalaka.
Thomas, you know I'm very deep, intelligent, and very, very dangerous. So, kí ni nǹkan tó wà láàrin ìwọ, Commander, Don Dada àti Babaláwo?
There is nothing between us.
You better tell me the truth now so I can give you the antidote to the poison you've taken. You better tell me the truth because mo ti ń ṣọ́ ìwọ àti Commander for the past one week, mo ti ń tẹ̀lé yín. So you better say the truth now so that I can give you the antidote to the poison you've taken.
Ẹni rírí ò jẹ́ ní mímọ̀. Ayé pé gba ayé pọ̀. Ibi tójú ayé pé sí ló ń pè láyé pé. Àtèmi àti ti commander àti babaláwo àti dọ̀ndàdà. Ìtàkùn tó ságbe ló sogbá, òun náà ló so légede.
Ìtorí ẹ̀ náà ṣe ní tí erin bá jẹ tí ò bá yó, wọ́n ní ìgbẹ́ lójú ń tì. Ìdí nìyẹn tí mo ṣe ṣe ìpinnu wípé anytime, any day, brother will always protect brothers.
Òdodo ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ayé pọ̀, ayé pé gba, inú ayé náà ni ayé wà.
Bẹ́ẹ̀ ni, torí àwo báyìí ní gbáwo nígbọ̀wọ́. Báwo ò bá gbáwo nígbọ̀wọ́, àwo á tẹ́, àwo á yà. Nítorí báwo bá kéré, àwo á gẹní. Báwo bá dàgbà, àwo á gùntẹ́. Báwo bá darúgbó kùjẹ́kùjẹ́ báyìí, líle báyìí ńlá wo le. Ẹ wo, gbogbo wa ti wá di ọkùnrin dúdú rẹ̀gìrẹ̀gì tí ń bẹ nígbó alájàalẹ̀. Gbogbo wa ti wá fẹ̀yìntì igi òṣè, kò sí ní tí ó ṣe nìkankan yín. Èmi mọ sọ bẹ́ẹ̀.
Bí a ṣe máa ń pàdé nìyẹn ní once in 3 months.
So, where is your meeting point?
I can't disclose that to you. But then my advice ẹ kó back up.
Torí a ní branches káàkiri. You can't win the race. It's not possible.
Mo ní intentions láti pa ẹ́. But you just used the wrong words. No one beats the chest that I can't do it.
Guy, wetin happen now? Kí ló dé tó fi ní pé ìjayà bẹ́ẹ̀?
Calm down. Just follow me. Come.
Olúwa, what is this? What is this? Why did you do this?
I deleted him.
Deleted him? Why?
Mo arrest babaláwo kan. All of a sudden, wọ́n ní ó disappear from the cell. Láti ìgbà yẹn, ọkàn mi ti sọ fún mi pé the commander has something to do with it. And I've been telling them. Mo dẹ̀ tí wọ́n títí dé one of the most wanted criminals, Don Dada. That's when I knew that Thomas has something to do with it. So I brought him here for some questioning. But he used the wrong words on me, telling me I couldn't do it. I couldn't succeed. So that triggered my anger. I had to put the trigger.
Okay. Ó yẹ kó ṣe máa. Okay. What's the next thing? What are we doing now?
Don't worry, I will dispose him.
Dispose him?
Mm-hmm.
Oh, Daddy ńkọ́?
I'm lucky. Daddy to travel.
Okay. How about Tawa? Tawa náà ńkọ́?
She's in school. She's in school.
Okay. All right, but I mean, this is not the right thing. This is really, really scary. You need like to calm down. This is really, really scary. Well, anyway, it is your job. But please, babe, you really need to control your anger. Come on, love, ìbínú yìnbọn pẹ̀mí náà jọ kan. Control it, jọ̀ọ́, torí Ọlọ́run. Ah.
Sir, mo wà worried nípa disappearance babaláwo, even Detective Thomas.
Nípa Thomas, we are working on it. Mo dẹ̀ believe pé very soon a máa mọ ibi tó wà.
Babaláwo wá ń kọ́?
Mi ò láyẹta, mi ò lóńdè, mi ò lókìgbẹ́. Inú fíìmù nìkan ni mo ti máa ń rí tán máa ti ń disappear. So, mi ò mọ ibi tí babaláwo lè wà.
Sir?
What do you mean by sir? Kí ló mean by sir?
Sorry, sir.
Oróògùn lọ́wọ́ mi rí. Orí mi bí olóògùn. Ṣólóògùn ni wọ́n ni?
No, sir.
No, ṣólóògùn ni wọ́n? Ṣé wọ́n ní nǹkan kan tó jẹ tẹ́lẹ̀ kún bó ṣe wà yìí? Mo bí ẹ̀ náà.
No, sir.
Ẹ sọ wáyé tó wá fi sọ pé sir fún mi nígbà tí mo ní mi mọ where about babaláwo.
Sorry, sir.
Àbórí mi rí inú ọ́fíìsì tó padà rí mi in the next minute. So what are you talking about? Ire.
Yes, sir.
Be careful.
Yes, sir.
Leave my office now, please.
Sorry, sir. Sure, sir.
Okay.
Ojú òní rí arẹwà kó má kí ni mo fi wá bẹ́ẹ̀ lánàá. Inú mi dẹ̀ dùn pé o ò dojú tì mí. Nítorí pé ìgbà tí màá dìde láti wá bá ẹ, ojú tó wò mí pọ̀ gidi gan ni. Thank you so much. Thank you, thank you. One other thing. Inú mi máa dùn tí èmi àti ẹ bá lè ríra ká sọ̀rọ̀ one on one, ṣó ti yé ẹ, ká dẹ̀ mọ́ra jù báyìí lọ, nítorí wípé ọjọ́ kan ni iná máa mojú igi. Àti wípé orúkọ Ire Olúwa yẹn ó wà attracted sí mi gan, nítorí pé lọ́jọ́kọ́jọ́ tí n bá ti jí, àwọn àdúrà kan wà tí mo máa ń gbà bíi pé kí ire wá mi rí, kí ire dẹ̀ máa tẹ̀lé mi ní gbogbo ìgbà. Ṣó ti yé ẹ? Ah, no, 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 no. I don't have a problem with that. Anytime tó bá ti wùn ẹ́, anytime tó bá ti feel like pé o lè rí mi náà ni kó sọ fún mi, màá rí ẹ. You just work on your schedule. Oh, okay, no problem. Yeah, no problem. Thank you so much.
Cheers.
Ṣé ẹni tó ń sọ náà nìyẹn?
Definitely, òun ni.
Ṣé contract way ni àbí normal level?
Oh, all way ni o, nítorí pé kò síbi tó já sí tí ó pay mi.
Well, it's good, but always remember who you are and don't forget the rules.
Always, always. Without rule, we are all animals. So you're clear now.
You said you're here on special investigation.
Yes, sir.
Àwọn ọ̀gá ẹ̀ tó rán ẹ, wọn ò sọ ìdí tó fi rán ẹ.
Wọ́n kàn sọ pé I need to go on special assignment ni, sir. Then kí n ṣe àwọn ìwádìí kan, which is what I told your boys tó jẹ́ kan jẹ́ kan, sir.
Special assignment.
Yes, sir.
Ṣé area of specialization yẹn nìyẹn?
It's just an order, sir, and I need to obey.
An order that will kill you. Wà, ṣé o gọ̀ ni? Mo sọ fún ẹ pé it's not everybody you investigate. Listen to me. Oh, you are lucky that I'm in a very good mood. Bá fojú eré mọ̀ lẹ́ni. Now let this be the last time you will ever stroll or walk into my compound, all in the name of professional investigation òun wádìí nǹkan kan kọ̀ọ̀kan báyìí báyìí. Mi rò pé máa jẹ́ kí àwọn boys mi mú tamper justice pẹ̀lú mẹ́sì ẹ̀kúlẹ̀ ẹ̀. Ṣé o gbọ́ mi?
Yes, sir. Yes, sir.
Get out now.
Thank you, sir.
Idiot. Special investigation. Bàbá wa investigate ẹ̀pọ̀n bí olóṣì.
Èmi nìmọ́lẹ̀. Tó bá wà ní ìṣòro, tó bá wà ní òkùnkùn, tó bá máa fi jáde, èmi ló máa rí. Tó bá sùn lálẹ́, tó bá máa fi jí láàárọ̀, èmi ló máa bá lẹ́gbẹ̀ẹ́. Kódà tó bá ń lọ sórí bẹ́ẹ̀dì lálẹ́, èmi ló máa bá sọ̀rọ̀ kó tó sùn. Kò wá sí nǹkan náà láyé tó lè dojúkọ tèmi Olúfẹ́mi ò ní dúró tì ẹ́. Nítorí pé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ tí ò lópin ni. Ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ tí ò lábàwọ́n ni. Ìfẹ́ tèmi ní sí ẹ, ìfẹ́ lẹ́yẹlé ni, nítorí pé ẹyẹlé ò ní bónílé jẹ, kó bónílé mu, kó wá dọjọ́ ìṣòro kí ẹyẹlé yẹrí. Má jẹ́ kí n parọ́ tán ẹ. Ó wù mí kí èmi àti ẹ ká jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin ara wa.
Really?
Yeah.
Love is a beautiful thing. I only pray it doesn't go sour.
Mo ti jẹ̀yà ìfẹ́ rí. Ẹni tó bá dẹ̀ ti jẹ̀yà ìfẹ́, tó bá experience irúfẹ́ tèmi àti ẹni síra wa yìí, ó máa gbámú ṣinṣin ni. I love you so much and nothing, I mean nothing is ever gonna come between us. I love you so much.
I love you too.
Are you serious?
Bọ́mọdé bá mọwọ́ ẹ̀, àbàgbà jẹun ibà ibà. Àdáṣe ní ń mọ ibà ò gbọ́dọ̀ ń mọ́. Mo súnmọ́ ẹ̀yin àgbà ìtẹ́ láyé. Ẹ̀yin mọ̀nìmọ̀nì, ẹ̀yin mọ̀nìmọ̀nì, ẹ̀yin mọ̀nìmọ̀nì, ẹ̀yin mọ̀nìmọ̀nì, ẹ̀yin tẹ́ mọyún ìgbín nínú ìkarahun, ìkarahun. Olórí ẹni ọmọ ayé ni ó fa ayé ṣeré.
Respect the boss. IKJ Marvelous sent me to deliver. Marimache.
Màrí máa jẹ́. Màrí máa jẹ́ àgbà.
Bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ̀ mọ́ta mi. Ayé bẹ́ẹ̀ bá dodo ẹ̀ má gbé mi lọ.
Orí ẹ̀ fọ́ pẹ̀lú hello. Alá appointment ń bí ipò máa gbọ́jà mi wá. Ó rán ọmọ ẹ̀ kó wá bá mi nítorí pé ó mọ̀ pé ọjà mi ò pé. Oh, you're sorry. I am sorry as well too. I'm very, very sorry too. Surely by the time tí bá parí pẹ̀lú ẹ, sorry will be better than you. Idiot. Boys.
Ẹ jọ̀ọ́, èmi gan kọ́ dìdì mẹ́. Ìránṣẹ́ lásán ni mo jẹ́. I'm just a messenger.
One one one, you are now, you are dead meat.
Tí fóònù ẹ lásán bá rìn kò dé ní àná. Go down.
I am Detective Ire from the state CID. You are under arrest.
Even if I was going to be arrested, it won't be from minors like you.
How dare you call us minors? No police officer is too small to make an arrest.
I will implore you to cooperate with us because anything you say or do will be used against you in the court of law. Answer!
Ẹ mú kí mú etí lágbẹ̀dẹ kí yèyé ó lọ.
Ṣé ti ṣe tán?
Who are you?
Ọmọlára lorúkọ ìyá mi, Kalẹ̀jayé lorúkọ bàbá mi. Ṣùgbọ́n mi ò gbọ́njú mọ ìyá mi, but I know my father is alive.
Kò yẹ kádùrú rẹ tún mọ bẹ̀rù mọ́ ládùúrú gbogbo agbára tí ń bẹ lára rẹ̀. Ṣé wo mọ̀ wípé kò sí ẹranko kankan tó lágbára tó kìnìún nínú igbó ni? Wá wò ó, ibi tí kìnìún bá pàjùbà sí, ẹranko kẹranko tó bá kọjá ń bẹ̀ ó rọrùn àrèmọ́bọ̀ ni. Àyàfi bí ọ̀rọ̀ tí mo bá ọ sọ tẹ́lẹ̀ tí Ifá sọ, ẹnìkan ṣoṣo tó lè rí ọ mú kò kọjá ẹ̀jẹ̀ rẹ̀, nítorí wípé ó léwu o. Gbogbo tó wà lára rẹ̀ pátápátá, ẹnìkan ṣoṣo tó lè bàjẹ́ àbí tó lè mú ọ náà ní ẹ̀jẹ̀ rẹ̀.
Àní mo ti wò ó ṣe pẹ̀lú irú iṣẹ́ tí mo ṣe bàbá mi lọ́mọ.
Tó bá wá rí.
Mo ti wò ó, mo ti rò ó, mi lọ́mọ kankan, mi ní mi lọ́mọ Àní mo ti rò ó sẹ́kù sọ́mọsẹ́.
O ti wo wájú, o ti wẹ̀yìn. Tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ ti darí kútakú tí kò lè pa, ó ti darí kútakú tí kò lè ṣe lọ́jọ́. Ìwọ ti dọmọ ayé báyìí o, kò sí tí ó ṣe ọ, fọkàn rẹ balẹ̀, kò séwu.
So, Kalejaye padà bímọ. She gave birth. Maybe I should tell you a story.
That you are my father, I know the story.
Move it!
Move! Hey, go tell your story to the Marines, old fool.
Bọ́mọdé bá mọ̀wọ́ ẹ̀, àbàgbà jẹun ibà ibà àdáṣe ní mọ́ ibà ò gbọ́dọ̀ mọ́ mo súnmọ́ ẹ̀yìn àgbẹ̀ tẹ́ láyé ẹ̀yìn mọ́ ni mọ́.
Dad, I met him today.
Who?
Kalejale is the most wanted.
You mean your father?
No, he's not my father and he will never be.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Now, kí ni outcome meeting?
He's been arrested. Ó ti wà ní custody wa.
That's good.
Thank you, Dad.
That's good. Ó lágbára o. Kábíyèsí Ọlọ́run. Agbọ́n tí géńdérí tó fi ń sá. Òun láláàmú wá ń ṣàjẹlẹ́bàá ògiri. Anyway, I'm always proud of you.
Thank you, Dad. Thank you for training me to be a strong girl.
Ọlọ́run ṣeun. Ó mọ̀ wípé bájànàkú bá bímọ tí ò bá jọ,
Ọmọ ẹ̀kọ́, ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ló ń jọ. Come here.
Thank you, Daddy.
Come here.
Iṣẹ́ mi na wúyewúye ya. Iṣẹ́ mi na wúyewúye ya.
Are you sure you're safe with this?
Of course, man. Trust me. Are you scared?
I am scared. This person we are talking about is a detective, for God's sake. And they are very smart.
Baby, ìwọ má worry ara ẹ. Tó bá smart, èmi wà smarter now. Àti pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tilẹ̀ wò gbà.
Ọ̀rọ̀ detective là ń sọ yìí now.
Baby, I will be fine. Everything will be okay. Ṣó ti yé ẹ?
Okay, me, I need to go out. I mean, màá rí ẹ nírọ̀lẹ́.
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣẹ́rù ń bà ẹ́ ni?
Ẹ̀rù ò bà mí náà, mo ti sọ fún ẹ pé mo fẹ́ jáde tẹ́lẹ̀.
Oh, okay. In that case, o gbọ́dọ̀ pẹ́ dé ńgbà yẹn.
Yeah, mi ní pẹ́. Màá rí ẹ lálẹ́. All right, take care.
Baby.
What's up?
Yeah, mo wà. Àbó fẹ́ kí n bẹ order favorite?
No, I'm okay with the juice. You sure?
Are you sure?
Mm-hmm.
Baby. Baby. For sure?
Mm-hmm.
Brother mi. Èmi tí fẹ́ máa lọ ni.
Okay.
Sister Ire, ẹ káàsán. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé wà okay? Ẹ take care. Brother mi, tó bá rí bákan náà, àbí?
Ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ. Take care of yourself.
All right.
Baby. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? O ò gbé drink ẹ, o ò tiẹ̀ mú rárá, ojú ẹ tún le.
I want to drink yours. You drink mine.
Baby, má ṣojú kòkòrò náà, tí ẹ ló wà wájú ẹ yìí.
What's mine? What's that? Take mine. Tí ẹ mo fẹ́ mu.
Baby, ní sùúrù.
You said that lady is your sister, right?
Now why are you bringing this topic up? Kí ló ṣẹlẹ̀? Ah ah, you can see the striking resemblance. Èmi àti ẹ jọra, ó pupa mo pupa, ó lè jì mo lè jì.
Really?
Oh, yes now.
Really?
Yes now.
Really? I was told that you are a player, but I am the coach.
Baby.
Now, sọ fún mi, ta ló rán ẹ?
Don, I trust him. You know as e dey go, he can deliver better.
Yes, boss. Ẹ máa wò look mi. In fact, nǹkan ayọ̀ àti ìdùnnú ló máa ń jẹ́ fún mi nítorí pé àwọn èèyàn máa ń wo look mi. Kò jẹ́ kán mọ bí mo ṣe deep àti bí mo ṣe dangerous sí.
Ilẹ̀ ṣú bá ọmọdé lóko, ó lóun láyà. Tó bá gbọ́ ohùn kìnìún, ṣó lè dúró?
Kò lè dúró.
I want to give an assignment. And it's very important. So kó kíyèsí dáadáa. If you fail, if you fail.
Bàbá. Òun náà ti ready. Ẹni tí ò bá ti bẹ̀rù àti ní owó kò gbọ́dọ̀ bẹ̀rù àti kú.
Yes, boss. No pain, no gain.
I'm fully ready. Ọmọ òkókó kì í ṣe àkọ́pà jẹ. I am fully ready.
Má sọ pé ó sọ bẹ́ẹ̀. There is a lady tó fẹ́ jẹ́ bí threat sí mi. Serious threat. Mo fẹ́ kó lọ act bí lover ẹ̀. Covert operation. I want to nail her. I want to get her.
Your wish is my command.
Yálà ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn ìyẹ́ ìyẹ́ ìyẹ́. Ẹ̀dìyẹ tó dá Fanu la fi ń kó fa. Sábà ní kámẹ́ni ọ̀la la máa mú. Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di. Iṣẹ́ mi na wuye wuye. Iṣẹ́ mi na iṣẹ́ mi na iṣẹ́ mi na iṣẹ́ mi na.
Jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n rán mi iṣẹ́ ni, wọ́n rán mi iṣẹ́ ni, torí Ọlọ́run.
Next time, you won't get into dirty games. Sure, sir.
Really?
Yes, sir.
Ó resign?
Thank you for everything, sir.
Why to resign?
I'm done, sir.
Your what?
I'm done, sir.
Done about what? You don't need balance there. Mo mean pé account balance ẹ, èló ló wà ńbẹ̀? What is your problem? Nínú iṣẹ́ tá a jọ ń ṣe, kí ló ti achieve ń bẹ̀, sọ fún mi? Kí ló ṣe? O resign pé o ò ṣiṣẹ́ mọ́, and where are you going to? No. Kí ló fẹ́ lọ máa ṣe? O fẹ́ lọ kọ́ṣẹ́ tailor? Àbò fẹ́ lọ máa wa márúwá? Sọ nǹkan tó fẹ́ lọ ṣe fún mi. Iṣẹ́ tí o wà nínú ẹ̀, o ní láti lo brain ẹ̀. Use your brain, Ire. Ire, I know you're very smart. You are intelligent, articulate. O ní láti lo gbogbo nǹkan ẹ̀ to achieve a lot in this profession. Ire, play the game. Go along with it. Okay.
Permission to fall out, sir.
You mean you are done? No problem. Have a good day.
Sure, sir. Dad, it's so painful. Kí ni reason tó máa fi release Don Dada?
It's okay, my dear. I understand how you feel.
I'm pained. You don't understand.
Irewami, but are you really sure you want to resign?
What's the point? Kí ni àǹfààní tí iṣẹ́ téèyàn ṣe tí kò yọ? But trust me, Dad, the game is full of players. But I know what to do.
Irewami, I can see you are tired. You can go to your room and relax. Okay?
Okay, sir.
Sorry then.
Done, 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 done. Mo sọ fún yín, Don. Mo ní àtàrí àjànàkú ni, kì í ṣẹrù àwọn ọmọ kéékèèké.
Àgbà tó bá wà nílé olótóró fọ̀, ọba olótẹyìn rẹ̀ fọ̀. Ó sọ fún yín pé kì í ṣiṣẹ́ ọmọ yìí. Mo ní very soon ó máa sùn. Fúnra rẹ̀ ló wá bá mi, I mean fúnra ẹ̀ ló wọnú ọ́fíìsì mi wá tó resign tó lóun ò ṣe mọ́. So ìyẹn ńkọ́?
Ó sọ bẹ́ẹ̀.
Ṣé mi ò sọ tẹ́lẹ̀?
Ó dẹ̀ ṣẹlẹ̀.
Hello, hello. Wo, ó dà kó ti gba bọ̀dé fún wa o. Mi ò mọ̀. Mr. James ló pè mí pé wọ́n ń gbéṣẹ́ bọ̀ fún Don Dada. Mo dé gate, mo bẹ́ni náà, mo dẹ̀ wọlé padà. Don ní pé kí bá wọn mú nǹkan lulẹ̀. Next thing tí mo gbọ́ ni púà púà. Ó dẹ̀ pé Don ti fall o, Don don fall o. Eh? I don't know. Wo, má gbé padà, má gbé padà, má gbé padà.
Mo má yẹ kí n parọ́ fún ẹ. Iná ní iyì ọdẹ, ẹ̀jẹ̀ ní iyì ogun. Kárógun báyìí ká má sàwọn ní iyì ọmọkùnrin lójú ogun. Godfather yín tèmi mọ̀ yẹn o, kò lè bá wọn, tó bá dẹ̀ bá wọn gan kò lè dùn wọn.
Wetin dey tell me? Kí ló ń sọ fún mi now? Ṣé dọ́tọ̀ pa lójú mi tí mo wà ní compound tí mo lè ṣe confirmation fún wọn? Ah, ṣé o mọ̀ pé ẹni tí wèrè bá pa ìyá ẹ̀ tó bá rí mechanic, ó máa pick race, ó máa jápa?
Ọmọ, shock ṣì wà lára mi o. I still can't believe it say alágbára máa ń jábọ́ bí pọ̀pọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fi story sílẹ̀ o. Make una leave super story. Ẹ pick race, make una japa. Torí òjẹ́ tó jẹ́ informant náà lọ́jọ́ ọ̀daràn. Make una use una head, use una head, make una hear.
Ọmọ, mo fọ́ tí mi ò tí ì rí iṣẹ́ mi.
Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn ìyẹ́ ìyẹ́ ìyẹ́. Ẹ̀dìyẹ tó dá fanu la fi ń kó fa.
So, informant is what you do for a living, right?
Bẹ́ẹ̀ni, àwa dàbí ẹyẹ àkàlà tó jẹ́ pé tó kú bá kú láyé, àkàlà gbòde ọ̀run mọ̀. Tẹ́ bá fẹ́ ní information, ẹ̀yẹ kò sọ fún èmi, mi á mú pàṣẹ lẹ̀ fún yín. Ajé.
So, the same way tó ṣe máa fún wa ní information is the same way you give those criminals.
Ah, yes. Ah, no, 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 no.
I will advise you to stop your shady ways. If not, you will end up like him.
Okay. Thank you, ma. Thank you.
Ire, now that you have achieved your aim, what next?
Na two. Progress. Progress.
Na two.
Na two.
Progress.
Progress.
Na two.
Sir, no doubt about it at all. Investigation jẹ́ kó yé wa pé ex-detective Ire ló pa commander and Detective Thomas.
Sir, òun yìí kan náà ló pa the most wanted criminal, Don Dada.
So, as an ex-officer, ó wá take laws into our hands. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó pa yẹn náà wọ́n lẹ́bọ lẹ́rù.
Yes, boss. And bí mo ṣe ń wò yìí, tá a bá ní ká fi wèrè sílẹ̀ kó sìnkú yẹ, ó máa sún jẹ o.
Anyways, as the new commander in charge, I want you all to find Ire and get her arrested with immediate effect.
Yes, sir.
Ẹ má stress ara yín. I am here already to face the consequences of my actions.
And I would advise you not to say anything. Anything tó bá sọ will be used.
Hello? No cause for alarm.
Arrest her.
Ire. Kí ló ṣe ẹlẹ́sẹ̀? Kí ni mò ń wò yìí?
Mo ṣubú ni.
O ṣubú? Àdá padà. Èmi ni wọ́n sọ fún pé o ṣubú. Ṣé o pé ojú mi ò ríran ni àbí rò pé mo kọ̀ wá fún fashion ni? Mo mọ nǹkan tí mò ń sọ. Iná ojú oorun lélẹ́yìn náà. Àbí mi ò mọ nǹkan tí mò ń sọ wọ́n ni. Nísòro, ìwọ àti ta lẹjọ́ ń jà? Iná ojú oorun lèmi ń wò yìí, mo mọ nǹkan tí mò ń sọ.
Báwo ló ṣe mọ̀?
Ah! Kí ni? Ó yẹ ẹ lẹ́nu.
Rírí àbí? Mọ́mì, ọkọ ọ̀run ló ń da Ìrèmídé láàmú o. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ tún wá rí wípé òun àti arákùnrin tá à ń sọ yìí, wọ́n ti jọ ní ìmùlẹ̀. Ìmùlẹ̀ yẹn dẹ̀ le débi wípé ikú gan ò lè ya àwọn méjèèjì.
Ìrèmídé, kí ni kásìkásì? Mò ń bọ́kùnrin mulẹ̀ lórí kí ni? Ṣó fẹ́ pa mí ni? Ó dà.
Bọ́mọdé bámọ wẹ̀ abágbà jẹun. Mo ní bọ́mọdé bámọ wẹ̀ abágbà jẹun. Mọ́júbà mọ́júbà ẹ̀yin mọ́nímọ́ní, ẹ̀yin mọ̀yànmọ̀yàn, ẹ̀yin tẹ́ láyé, ẹ̀yin tá a gbáyé fún. Àrùn òrí ọmọ ní bọ́mọdé bámọ wẹ́wẹ́ abágbà jẹun o. Bọ́mọdé bámọ wẹ́ abágbà jẹun. Ibà ibà àdáṣe ní mọ́, ibà ò gbọ́dọ̀ mọ́. Súnmọ́ ẹ̀yin àgbà tẹ́ láyé, ẹ̀yin mọ́nímọ́ní, ẹ̀yin mọ̀yànmọ̀yàn, ẹ̀yin mọ́nímọ́ní, ẹ̀yin mọ̀yànmọ̀yàn, ẹ̀yin tẹ́ mọ́yún ìgbín nínú ìkarahun ìkarahun. Olórí ní ọmọ ayé ní ọ̀fà ayé ṣeré. Torí pa ayé pógún, ayé pọ́gbọ̀n, ayé pé gbà, ayé pé gbà, ayé pé gbà. Ayé bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ̀ mọ́ta mi. Ayé bẹ́ẹ̀ bá dodo ẹ̀ má gbé mi lọ. Ayé ayé pé gbà, ayé pọ́gbọ̀n, ayé gbógun ó gbẹgbẹ fà olùwàgẹdẹ ayé ayé ayé. Mo mọ ẹ̀jẹ̀ ń bàgbà jẹun. Mo mọ ẹ̀jẹ̀ ń bàgbà jẹun. Torí pé ọmọdé bá mọ ẹ, ó lè dandan kó bá gbà jẹun. Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú kórun o. Ìlà àdókèrègbè ń gbénu.